Èèyàn lè jẹ́ onígbàgbọ́ kó jẹ́ wípé yóò sì tẹ̀síwájú nú àṣà, ṣùgbọ́n ẹ̀sìn, nǹkan àṣà, ẹ̀sìn tó bá rọ̀ mọ́ àṣà yẹn, ó ní láti fìyẹn sílẹ̀, nítorí pé ẹ̀sìn, ìgbàgbọ́ àtẹ̀sìn nǹkan kan náà ni. Níwọ̀n ìgbà tó bá ti gba Jésù lólúwa àti ìgbàlà rẹ̀ báyìí, ó gbọ́dọ̀ ta kété sí ẹ̀sìn yẹn. Ṣùgbọ́n tó
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi jíǹkí wa. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín, láti lè jẹ́ kí ìfẹ́ yín kí ó farahàn fún wa, àti láti lè jẹ́ kí á rìn ní ọ̀nà tó wù yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, kò lè là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, gbàdúrà pé gbogbo nǹkan tó fẹ́ dàrú tàbí tó yẹ tí ò fẹ́ yé wa, Olúwa, gbàdúrà pé kẹ́ ẹ tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan náà. Olúwa, wa tá sọ̀rọ̀, Olúwa, bá a ṣe ń la ẹnu wa láti sọ̀rọ̀, Olúwa, ẹ fún wa ní ìgboyà láti sọ ìfẹ́ yín jáde. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ 49 lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Orí kejì òní a wà àti a ti ń bára wa sọ̀rọ̀ Ọlọ́run. Ní inú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí a bẹ̀rẹ̀ sí bára wa sọ òní nípa oore ọ̀fẹ́ tó wà nínú Kristi. Àmọ́ mọ̀ wípé gẹ́gẹ́ tá a bá ti ń sọ nípa oore ọ̀fẹ́, oríṣiríṣi àwọn ìbéèrè ló máa ń jẹyọ lórí ọ̀rọ̀ oore ọ̀fẹ́, nítorí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń rí oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí àǹfààní láti ṣe nǹkan tó bá wù yàn tàbí nǹkan tó bá wù yàn, nǹkan tí èèyàn bá tó ohunkóhun tó bá ti wá sọ́kàn èèyàn bí ẹ̀ṣẹ̀ bí ọ̀kọ̀ọ̀kan báyẹn wípé ṣe bó oore ọ̀fẹ́ wà, ṣe bí abẹ́ oore ọ̀fẹ́ wà. Ẹni tó bá ti ń ka Bíbélì ẹ̀ dáadáa, a ó rí pé kò ń ṣe nǹkan tí oore ọ̀fẹ́ Kristi túmọ̀ sí nìyẹn rárá. Kò ń ṣe nǹkan tí oore ọ̀fẹ́ Kristi túmọ̀ sí nìyẹn. A ó sì rí náà wípé tá a bá ń sọ nípa ìgbàlà, àwọn ohun àmúyẹ láti di ẹni ìgbàlà náà, ìwà mímọ́ náà kò ń ṣe ohun àmúyẹ láti di ẹni ìgbàlà. Tó bí tó wáyé pé ìwà mímọ́ wà lára nǹkan láti di ẹni ìgbàlà ni, a jẹ́ wípé kò sí ẹni tí ó lè di ẹni ìgbàlà nìyẹn. Torí Bíbélì sọ fún wa, ó ní pé tí wọ́n bá ń sàmì ẹ̀ṣẹ̀, ó ní pé ta ni ó lè dúró, ó ní ṣùgbọ́n ìdáríjì wà lọ́dọ̀ rẹ̀ kí a lè máa bẹ̀rù rẹ̀. Mọ̀ pé a lè tọ́ka ìwé Hébérù sí wa, ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14 sọ wípé ẹ jẹ́ ká máa lépa ìwà mímọ́ pẹ̀lú àti àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo, láìsí èyí kò sẹ́ni tí yóò rí Ọlọ́run. A lè tọ́ka sí ìyẹn, ṣùgbọ́n ẹ rí wípé àwọn wo ni ó ń sọ̀rọ̀ fúngbà yẹn? Àwọn tó yẹ pé àwọn jẹ́ onígbàgbọ́ bíi tiwa. Kò ń ṣe wípé ó sọ wípé ìwà mímọ́ yẹn ó ní ohun àmúyẹ láti lè di ẹni ìgbàlà. Kò ń ṣe nǹkan tó sọ fún wa nìyẹn. Nítorí náà nǹkan tó jẹ́ ohun àmúyẹ láti lè di ẹni ìgbàlà, ìgbàgbọ́ nínú Kristi náà ni ìgbàgbọ́. Nítorí pé ìgbàgbọ́, ṣe rí nǹkan tí ìgbàgbọ́ túmọ̀ sí ni pé ìgbàgbọ́ ni pé èèyàn tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ti ṣe nínú Kristi. Nítorí pé ìgbàlà aráyé nínú Kristi ni Ọlọ́run fi sí. Nítorí náà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan tá a bá ti gba Kristi, kí ni nǹkan tá à ń ṣe? Òun ni wípé à ń tẹ́wọ́ gba ìgbàlà, à ń tẹ́wọ́ gba àánú, oore ọ̀fẹ́, ojú rere Ọlọ́run èyí tó ti fi hàn nípasẹ̀ Kristi. Nǹkan tí à ń tẹ́wọ́ gbà nìyẹn. Ẹ jẹ́ ká ka ìwé Galatia, a ó ka ìwé Galatia orí kejì. Ìwé Galatia orí kejì yẹn ibẹ̀ la wà. Ẹ jẹ́ a ó kà láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ ìkarùn-ún lénìí. Ẹsẹ̀ karùn-ún yẹn gangan la fẹ́ tẹnu mọ́ jù, ṣùgbọ́n ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ kìíní kí nǹkan tí à ń sọ kó lè farahàn fún wa dáadáa. Láti ẹsẹ̀ kìíní, ó sọ wípé lẹ́yìn ọdún 14 nígbà náà ni mo tún gòkè lọ sí Jerúsálẹ́mù pẹ̀lú Bánábà, mo sì mú Títù lọ pẹ̀lú mi. Mo sì gòkè lọ nípa ìfihàn, mo sì gbé ìhìnrere náà kalẹ̀ níwájú àwọn tí mò ń wàásù láàrin àwọn kèfèrí, ṣùgbọ́n ní ìkọ̀kọ̀ fún àwọn tí ó jẹ́ ẹni ńlá, kí èmi kí ó má bàa sáré lásán, tàbí kí n má bàa jẹ́, kó má bàa jẹ́ pé mo sáré lásán. Ṣùgbọ́n a kò fi agbára mú Títù tí ó wà pẹ̀lú mi, ẹni tí í ṣe ará Hélénì, láti kọ ìlà, àti nítorí àwọn èké arákùnrin tí a yọ wọ inú wa wá, àwọn ẹni tí ó yọ wá wá ṣe àmì láti rí òmìnira wa Tí àwa ní nínú Kristi Jésù, kí wọn kí ó lè mú wa wá sínú ìdè. Ẹ jẹ́ wá ká ẹsẹ̀ karùn-ún báyìí. Ó ní àwọn ẹni tí àwa kò fi ààyè fún láti darí wa fún wákàtí kan, kí òtítọ́ ìhìnrere Kristi má lè wà, máa wà títí pẹ̀lú yín. Àyẹn ni pé ó ní kí òtítọ́ ìhìnrere kí ó lè máa wà títí pẹ̀lú yín. A ó rí i pé nǹkan tí Paul ń sọ ńbẹ̀ yẹn, ó ní pé ó ń sọ nípa àwọn kan tí à ń pè ní èké arákùnrin nínú èdè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí mo sọ, false brethren. Kí ni àwọn tó jẹ́ èké arákùnrin yẹn? Kí ni nǹkan tí wọ́n ń ṣe? Nǹkan tí wọ́n, àwọn tó pè ní èké arákùnrin yìí, tá bá wò dáadáa, a ó rí i pé àwọn tó jẹ́ pé wọ́n wà nínú ìjọ Ọlọ́run náà ni, tó yẹ pé kò ń ṣe pé Sátánì ló rán wọn wá síbẹ̀, ó kàn wá gbìn wọn sáàrin ìjọ Ọlọ́run la fi ń pè wọ́n ní èké arákùnrin. Tá bá wò dáadáa, nǹkan tó ń sọ ni pé àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ mú wọn padà, wọ́n fẹ́ mú àwọn èèyàn padà sínú abẹ́ òfin Mósè láti máa tẹ̀lé òfin Mósè, àwọn yẹn ló pè ní èké arákùnrin. Torí pé tá bá kà látorí kìíní, nǹkan tó sọ débẹ̀ yẹn, tó bẹ̀rẹ̀ sọ látorí kìíní, ó ní àwọn tó fẹ́ fà wọ́n padà, àwọn tó fẹ́ fà wọ́n padà sẹ́yìn. Tá bá wo orí kìíní ẹsẹ̀ ìkẹfà, ó ní ẹnu yà mí nítorí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi sí ìhìnrere mìíràn. Nítorí náà, nǹkan tí àwọn yìí, nǹkan tí wọ́n ń gbà wọ́n níyànjú láti ṣe, nǹkan tí wọ́n ń kọ́ àwọn èèyàn láti ṣe, nǹkan tó yàtọ̀ sí oore ọ̀fẹ́ tó wà nínú Kristi. Oore ọ̀fẹ́ tó wà nínú Kristi yẹn, kí ló pé? Òun náà ni ìhìnrere Kristi. Nítorí pé ohunkóhun tí ò bá ti farajọ oore ọ̀fẹ́ tó wà nínú Kristi, kí ló pé o? Ìhìnrere mìíràn. Ìhìnrere mìíràn yẹn ò sí ìhìnrere Kristi, ìhìnrere mìíràn. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ keje. Ó ní èyí tí kìí ṣe òmìnira, bí ó tilẹ̀ ṣe pé àwọn kan wà tí ń yọ yín lẹ́nu, tí wọ́n fẹ́ yí ìhìnrere Kristi padà. Kí àwọn tó ń yọ wọ́n lẹ́nu yẹn, kí ni nǹkan tí wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ yí ìhìnrere Kristi padà. Kí ni ìtumọ̀ kéèyàn yí ìhìnrere Kristi padà? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ní pé ṣùgbọ́n bí ó ṣe àwa ni tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá ni ó bá wàásù ìhìnrere mìíràn, ó tún sọ nípa ìhìnrere mìíràn àbí, fún yín ju èyí tí a ti wàásù fún yín lọ, kí ó di ẹni ìfibú. Bí àwa ti wí ṣáájú, bẹ́ẹ̀ ni mo sì tún ń wí nísinsìnyí pé bí ẹnìkan bá wàásù ìhìnrere mìíràn fún yín ju èyí tí ẹ̀yin ti gbà lọ, kí ó di ẹni ìfibú. Ǹjẹ́ nísinsìnyí ènìyàn ní, ẹ jẹ́ kí n ká sẹ́nu kù ńbẹ̀ yẹn. Ó sọ wípé àwọn tí wọ́n ń wá sọ́dọ̀ wọn yìí, wọ́n wá wàásù kí ni o? Ìhìnrere mìíràn pẹ̀lú fún wọn ni. Wọ́n wá wàásù ìhìnrere mìíràn yàtọ̀ sí oore ọ̀fẹ́ tó wà nínú Kristi. Sẹ́rí oore ọ̀fẹ́ tó wà nínú Kristi, òun náà ló pè ní ìhìnrere Kristi, òun náà ló pè ní òmìnira tó wà nínú Kristi, òun ní òmìnira tó wà nínú Kristi. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. A sọ wípé nínú ẹsẹ̀ yìí, Paul sì ń sọ nípa àwọn èké arákùnrin, àwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ràn láti máa fa àwọn ènìyàn sábẹ́ òfin Mósè. Nítorí pé ara nǹkan tó wà nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tó ń jẹyọ ní àárín àwọn Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ẹsẹ̀ bẹ̀rẹ̀, òun ni wípé ṣé wọ́n ní ojúṣe láti ṣe nǹkan tó wà nínú lábẹ́ òfin Mósè? Ǹjẹ́ wọ́n ní ojúṣe láti tẹ̀lé òfin Mósè? Ìdí ẹ̀ tó jẹ́ kí ìbéèrè yẹn wà, òun ni wípé sẹ́mi pé gbogbo àwọn tó kọ́kọ́ gba Jésù Kristi lólúwa àti ìgbàlà wọn, gẹ́gẹ́ bí mo sọ nínú ẹ̀kọ́ bíi mẹ́ta sẹ́yìn, àwọn tó kọ́kọ́ gba Jésù lólúwa àti ìgbàlà wọn níbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, Júù gbogbo wọn. Nítorí pé láàrin àwọn Júù, àwọn ọmọ Ísírẹ́lì, ó ní olùgbàlà ti wá. Láàrin wọn, òun náà ni gbogbo àwọn ọmọ ẹ̀yìn Jésù ti wá. Àwọn tí ó kọ́kọ́ wàásù ìrere Kristi, àwọn tí àti àwọn tí wọ́n kọ́kọ́ wàásù ìrere Kristi fún, Júù ní gbogbo wọn. Nítorí náà àti ní májẹ̀mú láíláí tá à ń sọ yìí, àyẹn ni òfin Mósè tá à ń sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé gbogbo wọn ti máa ń tẹ̀lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí pé ọmọ Ísírẹ́lì ni wọ́n. A sì sọ fún wọn pé àwọn wo ni Mósè fún lófin? Ọmọ Ísírẹ́lì. Ó jẹ́ nǹkan tí gbogbo wọn ti máa ń tẹ̀lé. Nítorí náà kò ń ṣe nǹkan tó jẹ́ pé nǹkan tí ò jámọ́ nǹkan kan, nǹkan bàbàrà ni fún wọn, ẹ̀sìn ni fún wọn, àṣà náà sì ni fún wọn. Nítorí náà nígbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì dé, eléyìí dàbí nǹkan tuntun. Ìbéèrè yẹn wá jẹyọ wípé èèyàn kan péré tá a mọ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni, gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí ẹni tó ṣe é tẹ̀lé, òun náà ni Mósè. Ó sì ti fi àwọn ìlànà sílẹ̀. Eléyìí tán tó wá ń sọ wípé tá a bá gba Jésù yìí, á gbà ní Olúwa, á jẹ́ wípé a tún ti bẹ̀rẹ̀ sí í tẹ̀lé ẹlòmíràn nìyẹn.
Tó yàtọ̀ sí Mósè. Nítorí náà ìbéèrè wa jẹyọ wípé tí nǹkan tó wá túmọ̀ sí ni wípé àṣà wa àtẹ̀sìn wa èyí tó yẹ pé ó jẹ́ tàwọn Júù sáwà gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń béèrè nìyẹn. Àti wípé lẹ́yìn ìgbà yẹn, nígbà tí wọ́n tún bẹ̀rẹ̀ sí í wàásù fún àwọn tí ò ń ṣe Júù, àwọn aláìkọlà, ọ̀kan nínú wọn ni adárúkọ níbi tá a kà yẹn, ó ní Títù. Bíbélì sọ pé Títù yẹn pé Élénì ni. Élénì nìyẹn ni pé kò ń sara Júù, bí àwọn ẹ̀yà Gíríìkì kan láyé ìgbà yẹn ni wọ́n ń pè ní àwọn Élénì. Nítorí náà ìyẹn kò ń ṣe bí àwọn Júù tí wọ́n kọ́kọ́ gbàgbọ́ nínú Kristi. Nítorí náà oríṣiríṣi àwọn ìbéèrè yẹn máa ń jẹyọ láti lè jẹ́ kí àwọn àpọ́sítélì ní ọ̀pọ̀lọpọ̀ gbà wọ́n ní ojúṣe láti dá àwọn ìbéèrè yẹn. Mo ti fi hàn yẹn hàn wá nínú ìwé ìṣàn àpọ́sítélì orí 15 nínú ẹ̀kọ́ bíi mẹ́ta tàbí mẹ́rin kọjá sẹ́yìn nísìnyí. Mo ti fi yẹn hàn wá wípé ìbéèrè yẹn náà jẹyọ nínú Áńtíókù nígbà tí wọ́n béèrè ìbéèrè, wọ́n rán Bánábà àti Sọ́ọ̀lù, wọ́n rán wọn lọ sí àti Pọ́ọ̀lù, wọ́n rán wọn lọ sí Jerúsálẹ́mù wípé kí wọ́n lọ béèrè lọ́wọ́ àwọn àgbààgbà àwọn àpọ́sítélì wípé kí ni nǹkan tí wọ́n ní í ṣe, tí wọ́n ní í sọ nípa ọ̀ràn yìí. Nítorí náà àwọn nǹkan tó máa ń jà ràìnràìn nígbà yẹn ni. Nígbà tí àwọn tí ò ń ṣe àpọ́sítélì, tí ò ń ṣe àwọn Júù, nígbà tí wọ́n dé, táwọn náà bẹ̀rẹ̀ sí gbàgbọ́ nínú Kristi gẹ́gẹ́ bí àwọn Galatia yìí. Sẹ́yìn pé ìjọ Galatia yìí, ó jẹ́ àwọn ìjọ tó jẹ́ wípé àwọn Júù wà ń bẹ̀, àwọn tí ò ń ṣe Júù àwọn náà wà ń bẹ̀ ní àárín àwọn ìjọ yìí. Nítorí náà tí Pọ́ọ̀lù àti àwọn àpọ́sítélì yòókù tí wọn ò bá ti sí ń bẹ̀ láti kọ́ wọn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Àwọn kan wà láàárín wọn tó jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ wọ́n ti gbàgbọ́ nínú Kristi o, ṣùgbọ́n wọ́n ní ìtara fún àṣà àti ẹ̀sìn wọn gẹ́gẹ́ bí Júù, débi wípé kò lè, wọn ò tiẹ̀ lè, wọn ò lè rò ó nínú ọkàn wọn wípé àwọn kan wà tí wọ́n sọ wípé àwọn ń rìn gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, síbẹ̀síbẹ̀ wọn ò tẹ̀lé Mósè. Kò sí nǹkan tó jẹ́ wípé wọ́n kò fọgbọ́n yọ sí wọn, nítorí pé nǹkan tí wọ́n ti mọ̀ láti kékeré nìyẹn. Ẹ ó sì rí pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ó dàbí pé bóyá ìtàn lásán ni mo ń sọ, kò sí ìtàn lásán, nítorí pé àwọn kan wà tí wọ́n sì rí bẹ́ẹ̀ títí dòní, nítorí inú ẹ̀sìn àti àṣà wọn ní àti ìbẹ̀rẹ̀ ayé wọn tó nú ìdílé tí wọ́n bí wọn sí, débi wípé nígbà tí wọ́n gbàgbọ́ nínú Kristi gan, àti lè jẹ́ kí àwọn nǹkan yẹn kí wọ́n ó ta kété sí wọn, ó nira fún wọn, nítorí pé inú àṣà tí wọ́n ti wá nìyẹn. Ẹ̀rẹ̀ lómi tí ó sọ wípé ìgbàgbọ́ tẹ́ gbé lérí yìí, ṣé ẹ rí i pé ó fẹ́ gba àṣà wa lọ́wọ́ wa ni, wípé ìgbàgbọ́ ń gbàṣà wa lọ́wọ́ wa ni. Ṣé ẹ rí i pé nǹkan tí yóò yí ọ̀pọ̀lọpọ̀ ni pé àṣà kò ní, àṣà yàtọ̀ sí ẹ̀sìn, àṣà yàtọ̀ sí ẹ̀sìn. Èèyàn lè jẹ́ onígbàgbọ́ kó jẹ́ wípé yóò sì tẹ̀síwájú nú àṣà, ṣùgbọ́n ẹ̀sìn, nǹkan àṣà ẹ̀sìn tó bá rọ̀ mọ́ àṣà yẹn, ó ní láti fìyẹn sílẹ̀, nítorí pé ẹ̀sìn, ìgbàgbọ́ àtẹ̀sìn nǹkan kan náà ni. Níwọ̀n ìgbà tó bá ti gba Jésù lólúwa àti ìgbàlà rẹ̀ báyìí, ó gbọ́dọ̀ ta kété sí ẹ̀sìn yẹn. Ṣùgbọ́n tó yẹ pé àṣà òní, ẹ bí mo ṣe wọ aṣọ yìí ní ìsìn, aṣọ tí mo wọ̀ ní ìsìn kò ń sásọ òyìnbó, àṣà wa ni. Nítorí náà ìrínisí àṣà ni, àṣà wa ni. Èdè tí mò ń sọ yìí, ara àṣà náà ni, kò ń ṣèdè òyìnbó, èdè Yorùbá ni, ara àṣà wa ni. Bá ṣe kọrin gbà mí, nítorí pé a lè kọrin yin Ọlọ́run ní àṣà wa. Nítorí náà kò ń ṣe dandan kó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tí ó jẹ́ àṣà wa á kọ̀ sílẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tó bá yẹ pé ó tako, tó yẹ pé ó tako ìfẹ́ Ọlọ́run, àwọn nǹkan yẹn a ní láti kọ̀ sílẹ̀. Irú ipò yẹn ni nǹkan tí àwọn ará Galatia tí wọ́n bára wọn, tí Pọ́ọ̀lù sì ń gbà wọ́n níyànjú nípa rẹ̀, tó ń sọ̀rọ̀ fún wọn nípa rẹ̀. A ó rí i pé kò ń tiẹ̀ ṣe pé ó ń gbà wọ́n níyànjú gan-an, ó ń fi àṣẹ sílẹ̀ ni. Nítorí pé sẹ́yìn pé láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí mo sọ fún wa pé ìbínú ni Pọ́ọ̀lù fi kọ ìwé yẹn. Tẹ́ bá wò dáadáa, ìbínú ló fi kọ. Nítorí náà ẹnu ń yà gidigidi gan. Tá bá dé orí kẹta, ó tiẹ̀ pè wọ́n ní oríṣiríṣi orúkọ. Ìwé orí kẹta ẹsẹ̀ kìíní, ó ní pé ẹ̀yin aláìníròònú ará Galatia, ó pè wọ́n láláìníròònú kẹ́ lè mọ bí nǹkan tó ń sọ bó ṣe ká lára tó. Ó pè wọ́n ní aláìníròònú. Tá bá tó ń wo ẹsẹ̀ kẹta, orí kẹta ẹsẹ̀ kẹta yẹn, ó ní pé báyìí ni ẹ̀yin ṣe jẹ́ aláìníròònú tó. Ó tó pè wọ́n ní aláìníròònú lẹ́ẹ̀kan sí, kó wọ́n lè mọ̀ pé kò ń ṣe pósèsì o, wípé aláìníròònú ni wọ́n lóòótọ́, nítorí pé wọ́n ń fààyè sílẹ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n tó fẹ́ mú wọn padà sábẹ́ òfin Mósè. A ó sì rí wípé mo ti sọ nípa wípé bẹ́ẹ̀ náà ló ṣe rí láyé òde òní. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ò fẹ́ fàṣàlẹ̀, wọ́n tó jẹ́ pé àṣà tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn, wọ́n sì fẹ́ lọ máa ṣe àwọn nǹkan yẹn.
Ẹlòmíì á sọ wípé ìgbàgbọ́ ò ní a máa sọ̀rọ̀, àfẹni tí ò bá lóró ńlé. Irọ́ ni o, ẹ̀tàn èṣù ní ìgbàgbọ́ ní a máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́ ní a máa sọ̀rọ̀. Sẹ́yìn pé ní ìsìn yóò yà yín náà lẹ́nu tó bá yẹ pé n bá pò rí mo ṣe wàásù tán ní ìsìn, kí wọ́n á lọ nísìn, kí wọ́n á lọ gbé eégún. Sẹ́mi yìí pé yóò yà yín lẹ́nu? Ẹ sì ní ẹ máa rò pé nítorí pé ìyẹn ò ń ṣàṣà, ẹ̀sìn nìyẹn, ẹ̀sìn nìyẹn. Nítorí náà àwọn nǹkan wà tó yẹ pé a gbọ́dọ̀ ta kété fún. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tó fà á tó yẹ pé Paul fi ìbínú kọ̀wé sí àwọn ará Galatia yìí pé Júù nìyín tẹ́lẹ̀, ẹ tún fẹ́ lọ gbé ara yín sábẹ́ òfin tí ó jẹ́ wípé a ti gbà yín kúrò nínú ẹ̀. Nígbà tá a fi dórí kẹta ló sọ fún ẹ pé ó ní pé Kristi ti gbà yín kúrò lábẹ́ ègún òfin, ó ti gbà yín kúrò. Nítorí náà tígbà tí Kristi bá fẹ́ gbà yàn, àgbàtán ló ń gbà yàn, ó gbà wọ́n kúrò lábẹ́ òfin. Nítorí náà àwọn tí wọ́n fún lófin là ń sọ yẹn o. Ká tó wá sọ pé àwa tó jẹ́ pé wọ́n tiẹ̀ wá fún wa lófin, ká tó wá sọ pé àwa náà la tó wá gbé ara wa lọ sí abẹ́ òfin, abẹ́ òfin tó yẹ pé a ti sọ fún àwọn kan gan wípé kí wọ́n ó kúrò ńbẹ̀, àwọn tá a fi fún gan nìyẹn o. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó máa ń yani lẹ́nu tẹ́lòmíì gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì Yorùbá, tàbí tó yẹ pé kò ń ṣe ọmọ Júù bíi ti àwọn Pọ́ọ̀lù, tó yẹ pé òun náà tó wá gbé ara rẹ̀ láti lọ máa tẹ̀lé àwọn òfin Mósè. A ó rí i pé a rí bí wọ́n ṣe ń bá àwọn tó jẹ́ pé wọ́n wà lábẹ́ òfin, àwọn tó jẹ́ pé bàbá wọn gan ni wọ́n fún òfin yẹn, a rí bí wọ́n ṣe ń bá wọn sọ̀rọ̀ pé wọ́n ò sí lábẹ́ òfin mọ́. Àwa tá a sí mbẹ̀ ká tó wá lọ gbé ara sábẹ́, ẹ rí i pé kò sí nǹkan tó bójú mu. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ wa lè máa rò pé kí wà ní pàtàkì òfin Mósè, kí tiẹ̀ ní pàtàkì ẹ̀ gan, àti pé sáà sọ pé ká má kà mọ́ ni, torí pé ìgbà míì wà tó pé tá a bá sọ̀rọ̀ báyìí, ẹlòmíì lè sọ pé bóyá nǹkan tí wọ́n ń sọ náà ni pé òfin Mósè, á jẹ́ pé ká má kà mọ́ nìyẹn, á jẹ́ pé ká má wulẹ̀ náà ní rẹ̀ mọ́ náà nìyẹn, á jẹ́ pé wọ́n ń sọ fún wa pé bóyá abala májẹ̀mú láéláé yẹn gan, bóyá ká tiẹ̀ fàya kúrò nínú Bíbélì wa, ká má wulẹ̀ ṣe nǹkan kan nípa ẹ̀ mọ́, ká má wulẹ̀ kà mọ́, ká má wulẹ̀ ṣàṣàrò nínú ẹ̀ mọ́. Rárá, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Rárá, rárá àti rárá, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ ká wo nǹkan tó jẹ́ pàtàkì òfin Mósè. Nǹkan tó jẹ́ pàtàkì òfin Mósè ni pé èkínní òun ni wípé fún àwọn ọmọ Ísírẹ́lì, nípa rẹ̀, nípa òfin Mósè yẹn, a sọ̀rọ̀ nípa Kristi tí ó jẹ́ olùgbàlà tí ó wà lọ́jọ́ iwájú. A sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 5, ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 46, ìyẹn ní orí 5 àáka ẹsẹ̀ 46. Ó ní pé nítorí pé ẹ̀yin ìbá gba Mósè gbọ́, ẹ̀yin ìbá gbà mí gbọ́, nítorí ó kọ ìwé nípa ti èmi. Jésù ló ń sọ̀rọ̀ báyìí. Ó ní pé Mósè ó kọ̀wé nípa òun. Ipe tó kàn gba Mósè gbọ́ ni wọ́n bá gba òun náà gbọ́. A ó rí báyìí. Nítorí náà pàtàkì ara pàtàkì nǹkan tí Mósè kọ sílẹ̀ òun ni wípé nínú rẹ̀ àwọn tí wọ́n wà lábẹ́ òfin yẹn, tí wọ́n bá ní ìgbàgbọ́, wọ́n lè rí Kristi nínú òfin yẹn. Nǹkan tó ń sọ nìyẹn pé ó ní pé Mósè ó kọ̀wé nípa òun. Tá bá tún lọ wo inú ìwé Pétérù kìíní, ẹ já lọ sínú èpísítélì Pétérù sí gbogbo ènìyàn. Ìwé Pétérù kìíní orí 1, orí 1 ẹsẹ̀ 10. Ó ní pé ìgbàlà tí àwọn wòlíì wádìí tí wọ́n sì wá jinlẹ̀, àwọn tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ tí oore ọ̀fẹ́ tí ń bọ̀ fún yín. Òyìn ni ó ní pé àwọn wòlíì, àwọn wo ló pè ní wòlíì? Àwọn tí wọ́n ti lọ ṣáájú, àwọn wòlíì tá a lè rí inú májẹ̀mú láéláé. Ẹ tí a bá ka inú májẹ̀mú láéláé, a ó rí oríṣiríṣi àwọn wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì. Kí ni nǹkan tó sọ pé wọ́n sọ? Ó ní pé wọ́n sọ àsọtẹ́lẹ̀ nípa oore ọ̀fẹ́ èyí táwa ti wà náà ní ìsìn. Wọ́n sọ àsọtẹ́lẹ̀ nípa oore ọ̀fẹ́ yẹn. Nǹkan tó sọ nìyẹn. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a tún lè mọ̀ nípa Ọlọ́run ní abẹ́ májẹ̀mú láéláé náà tabaka. Tá bá wo ìwé Hébérù orí 1, ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1 sí 2, ìwé Hébérù orí 1 ẹsẹ̀ 1 sí 2, ó ní pé Ọlọ́run ẹni nígbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ nígbà nì, ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti ti ipasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú. A ó rí báyẹn nínú yẹn, ó ní pé nígbà púpọ̀ ní onírúurú ọ̀nà, ìyẹn ní nígbà àtijọ́, ó ní Ọlọ́run ti pa àwọn wòlíì bá àwọn bàbá sọ̀rọ̀. Nítorí náà àwọn nǹkan wà tó jẹ́ pé Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa òun, tó jẹ́ pé nípa àwọn wòlíì inú májẹ̀mú láéláé yẹn ló ti bá àwọn ènìyàn sọ̀rọ̀. Nítorí náà Oríṣiríṣi àwọn nǹkan wà tí a lè kọ́ náà nínú májẹ̀mú láéláé. Mi ò sọ pé ká má máa ka májẹ̀mú láéláé, ṣùgbọ́n àwọn kọ́ gbọ́dọ̀ mọ̀ pé àwọn kan wà tó pé wọ́n kọ́ sí, àwọn kan wà tó pé wọ́n tó pé májẹ̀mú láéláé wà fún, tó pé wọ́n wà lábẹ́ rẹ̀ nígbà yẹn ni o, tó jẹ́ yẹ pé kò àwa ò sí lára wọn. Tá bá wo ìwé Hébérù orí 8 náà, ìwé Hébérù orí 8 ẹsẹ̀ 9, a ó rí náà ńbẹ̀. Ó ní pé kì í ṣe gẹ́gẹ́ bí májẹ̀mú tí mo bá àwọn bàbá wọn dá. Ẹgbẹ́ májẹ̀mú láéláé ló ń sọ yẹn. Ó ní pé òun bá kíni òun bá àwọn bàbá wọn dá ní ọjọ́ tí mo fà wọ́n láti mú wọn jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Ẹ rí i pé bàbá àwọn Ísírẹ́lì ló ń sọ yẹn, ipò mú wọn jáde ní ilẹ̀ Íjíbítì nítorí wọn kò dúró nínú májẹ̀mú mi, èmi kò sì kà wọ́n sí, ní Olúwa wí. Nítorí náà àwọn wo ló bá dá májẹ̀mú yẹn? Àwọn bàbá àwọn Ísírẹ́lì. A sọ pé lóòótọ́ ẹ̀kọ́ wà tí a lè rí kọ́ lára àwọn tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì, nítorí pé nínú ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run, nǹkan tó jẹ́ pé Ọlọ́run fẹ́, nǹkan tó Ọlọ́run ò fẹ́, a lè rí náà nínú àwọn ìtàn wọn. A lè rí àwọn nǹkan yẹn kà gẹ́gẹ́, a lè wò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Tá bá ka ìwé Kọ́ríńtì kìíní orí 10, ìwé Kọ́ríńtì kìíní orí 10 láti ẹsẹ̀ 6 sí 8, ó ní pé nǹkan wọ̀nyí ó sì já sí àpẹẹrẹ fún wa kí àwa kí ó má bàa ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ohun búburú gẹ́gẹ́ bí àwọn kan pẹ̀lú ti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má sì jẹ́ abọ̀rìṣà bí àwọn mìíràn nínú wọn. Bí a ti kọ pé àwọn ènìyàn jókòó láti jẹ àti láti mu, wọ́n sì dìde láti ṣeré. Bẹ́ẹ̀ ni kí àwa kí ó má sì ṣe àgbèrè gẹ́gẹ́ bí àwọn mìíràn nínú wọn ti ṣe, tí 121,000 ènìyàn sì ṣubú ní ìjọ kan. A ó rí i pé níbẹ̀ yẹn ó ń sọ fún wa àwọn nǹkan tó jẹ́ pé ó tako ìfẹ́ Ọlọ́run, àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ bí ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé àtẹ̀yàn bá ṣe kò wu Ọlọ́run. Ó wá sọ pé àwọn kan wà tí wọ́n ti ṣe àwọn nǹkan yẹn o. Ǹjẹ́ a rí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn? Níbo la ti rí yẹn? Nínú májẹ̀mú láéláé. Nítorí náà àwọn lóòótọ́ lóòótọ́ májẹ̀mú tuntun là ń kà, ṣùgbọ́n ó ń tọ́ka sí nǹkan tó ṣẹlẹ̀ nínú májẹ̀mú láéláé ni. Nítorí náà nínú májẹ̀mú láéláé àwọn ẹ̀kọ́ wà tá a lè kọ́ níbẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ wà tó yẹ pé a lè kọ́ níbẹ̀, a sì lè rí wípé níbẹ̀ náà wọ́n sọ̀rọ̀ nípa Kristi. Ẹ̀kọ́ tó ṣe pàtàkì jùlọ téèyàn lè kọ́ nípa Kristi nínú májẹ̀mú láéláé, ẹ̀kọ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni nǹkan tí a lè kọ́ níbẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àtọ́bádọ̀la a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.